Bọ̀dé, ẹlẹ́ẹ̀kẹta rẹ̀ rèé, bí bá ti bì ọ́, ọ̀run làlá ní. Bọ́dé ọmọ àṣàbíà.
Mo bá yín yọ̀, ẹ kú oríire. Ọmọ ológo lọmọ yìí. Àtẹ̀málẹ̀ òkú gbò adé á fún òkú tí ń sàrẹ̀ mọ́ nípò gbogbo òjọba òde sí bẹ́bẹ́ bọ́sọ̀ òun òjọ́sọ̀ òun òde ìsàwàrà.
Ó máa dúró àwọn èèyàn tó ṣe tọ́tọ̀ ríṣẹ́. Bọ̀dé padà ríṣẹ́. Ó fẹ́ lọ scan certificate ẹ̀, wèrè dẹ̀ gbà lọ́wọ́ ẹ̀.
Ṣé mi ìlú àgbẹ̀ ni? Mo ṣe.
Àyẹ̀wò ni yé ṣé nǹkan tó máa sọ fún ẹ nǹkan ó jẹ́ pariwo yé.
Bóyá tó bá di bíi 4, 5 nírọ̀lẹ́ ọ̀la, màá send address hotel kan sí yín.
A fẹ́ lọ ṣe ní hotel.
Ẹ fẹ́ lọ kírun lóòtẹ́ẹ̀lì ni? Àbí tẹ́ bá ti ń bọ̀ kẹ́ mú kọ̀ìnkọ̀ìn àtọ̀ṣẹ̀dá ni ẹ fẹ́ lọ wọ̀wẹ́ odò lóòtẹ́ẹ̀lì.
Ẹ̀yin ò ń ṣe nǹkan kan náà, mi ò rí yẹn bí iṣẹ́.
Question ìṣirò béèrè lọ́wọ́. Ṣé máa ń béèrè lọ́wọ́ Adélébọ̀ bí tó ti gbóyún wá ni?
Èyí ti bá mi o.
Èyí oúnjẹ ò jẹ, o kàn ń gbé nǹkan tí ò tó pọ́n, ò ń gbé sọ́kàn.
Báwo ni mo ṣe fẹ́ jẹun?
Ṣé ń gbọ́?
Nígbà tí ikùn mi tó wà láti mọ́lẹ̀.
Ṣé ẹni tó ń jẹ́ kí n dán, ẹni tó ń jẹ́ kí n múra, ṣe bóun ló ti gbé lọ sẹ́wọ̀n yẹn?
From all the investigations that we have done, it is glaring and the fact wípé ọkọ rẹ̀ nìkan ló pa.
Tẹ́ ẹ bá ṣọ́ra, 20 years lọ́kùn, èmi fúnra mi máa sọ di 50 years mọ́ lọ́wọ́.
How dare you!
Ọlọ́run, níbo lójú ẹ̀ wà? Tó bá jẹ́ iṣẹ́ mi ló pọ̀ tó ìwà mójú kúrò nínú àṣìṣe mi. Wá yọ mí kúrò nínú ìgbèkùn ìwọ lọ.